Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣe dáadáa ní àjọ wa o. Ìgbà yá san wá o. Ẹnì kankan kò ní yàn kú nínú wa. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ actress Bukola Adébáyọ̀? Ṣé mo gbà á lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú relationship wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ó announce jáde? Alákọ̀ọ́kọ́, ẹ̀yin sister wa, tí nǹkan bẹ́ẹ̀ bá kọ́kọ́ ṣẹlẹ̀ wìrìwìrì, ẹ má jẹ́ kí a máa bọ́ sórí social media láti sọ̀rọ̀ báyẹn, torí pé ibi tẹ́ ti fẹ́ ọkọ wọn ní ẹbí. Tí ọ̀rọ̀ bá ti ń wáyé tó jẹ́ nǹkan tó jẹ́ underground tí a gbọ́ níta, tí irú nǹkan báyẹn bá wá ṣẹlẹ̀, bí ọkùnrin yẹn sọ pé òun ò ṣe mọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ fi tó àwọn ẹbí wọn ní etí, ká dẹ̀ gbìyànjú lọ́pọ̀lọpọ̀ díẹ̀, torí pé nǹkan tí a announce lórí social media, ó lè má padà jẹ́ pé bó ṣe máa padà rí nìyẹn. At the end of it, ọkọ yín sì lè padà. Kódà ẹlòmíì á máa wò ó pé jẹ́ ń dá ọgbọ́n yìí kí n fi wo nǹkan tí lágbájá máa ṣe. Ẹ má gbàgbé nígbà tí bàbá wa Ọ̀nìrìṣà, tí Queen Naomi dédé bọ́ sórí social media, gbogbo àwa tá a wà lórí social media, lóòótọ́ solution wà lórí social media láti kí eku lé gbọ́ kó lè sọ fún toko, àti tó bá fẹ́ gbé ìgbésẹ̀ lé nǹkan lórí. Àmọ́ ọ̀rọ̀ social media tó bá ti yàtọ̀ sí ọ̀rọ̀ business àti ọ̀rọ̀ ìlú lèèyàn yanjú lórí social media, kì í ṣọ̀rọ̀ ẹbí o, torí pé kò sí nínú wa tó so yín pọ̀, kò dẹ̀ sí nínú wa tó lè tú yín ká. Àmọ̀ràn lẹ́gbàára yín kẹ́ tó pàdé ara yín, tó jẹ́ pé kò sẹ́ni tó ń bá yín dá sí nígbà tí ẹ fẹ́ múra yín wọlé, tẹ̀ ń ṣe wọléwọ̀de, ẹ wá ní túká. Bí ẹ ṣe sọ̀rọ̀ lórí social media, mo ráwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé Bùkọ́lá Adébáyọ̀ ṣe yẹ̀yẹ́, mo dẹ̀ ráwọn tó sọ̀rọ̀ gidi. Àmọ́ tẹni tó kàn lé ní la rí, aburú kò ní ṣẹlẹ̀ sí wa. Àgàgà ìwọ obìnrin tínú ẹ ń dùn pé Ọlọ́run ti tú wọn ká, Ọlọ́run tú lè kankan, inú tiẹ̀ ń dùn, má bínú, wẹ̀yìn tiẹ̀ náà wò. Bẹ́ẹ̀ ni òun ló dífá fún pé arábìnrin yìí jẹ́ nìkan tó jẹ́ pé mo rí pé wọ́n máa ń sọ̀rọ̀ relationship. Ó ṣeé ṣe kó yọ arábìnrin jẹ́ Gemini. Nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin èèyàn tí mo ti máa ń pariwo tipẹ́ ni wípé, ṣé rí ìgbà ọlọ́ béèrè rí, ṣé ẹ̀dẹ̀ rí ilé ayé yìí, confam ogun ni. It's either you deceive yourself or you take it. Ẹ sọ pé ẹ mọ̀ pé mi sọ pé leave it or take it. It's either you are deceiving yourself or you take it. Ilé ayé ogun ni. Tí ọkọ àtìyàwó bá sọra wọn pọ̀, tó bá ń dùn níbẹ̀rẹ̀, báwo ni ó ṣe máa máa dùn dé àárín? Báwo ni wọ́n ṣe máa jọ pẹ́ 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 tí wọ́n á fi bára wọn kalẹ̀? Ọgbọ́n wo làwọn àgbà ayé àtijọ́ ń dá sí? Ìwà pẹ̀lẹ́ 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 lákọ ó lábo láàárín lọ́kọ láya. Ṣẹ̀dẹ̀ wá rí ìràwọ̀ Gemini jẹ́ ìràwọ̀ kan tó jẹ́ pé kì í gbọ́ kì í gbà ni. Tó bá gbọ́ control nísinsìnyí, wọ́n á padà ṣe nǹkan tí ọkàn wọn fẹ́ ṣe. Sister Bukola Adébáyọ̀, tó bá ní nǹkan tí ọkọ yín fẹ́ tó ń bá yín sọ, ẹ má wo tàwárà àta, ẹ má fi tàwárà àta fi ìgbésí ayé tiyín sílẹ̀. Tó bá ní kẹ́ má ṣe nǹkan báyìí mọ́, ẹ má ṣe mọ́, ẹ padà sílé ọkọ yín, torí pé ohun tó dùn ni ìgbéyàwó jẹ́. Pàtàkì obìnrin lábẹ́ ọkùnrin ó ṣe kókó, bẹ́ẹ̀ dẹ̀ ni pàtàkì ọkùnrin lórí obìnrin ó ṣe pàtàkì, nítorí pé Ọlọ́run tó dá wa bẹ́ẹ̀, a lè gbọ́n tó láéláé. My brother, mi ì fẹ́ dárúkọ wọn, mo mọ orúkọ ọkọ wọn náà, àmọ́ torí pé a fẹ́ pè wọ́n ṣàkíyèsí ni wípé kò sí màláìkà nínú ẹnìkankan nínú wa. Gbogbo wa lèèyàn, kò dẹ̀ sẹ́ni tí èèyàn ò lè ṣe. Àmọ́ tá a bá ti fẹ́ gbé ìyàwó sílé, ẹ jẹ́ ká máa rò bí ìgbà tó máa sọ pé a fẹ́ gbé ọmọ wa sílé ni, nítorí pé obìnrin wọn ò lè ṣe kán má ṣe àṣemáṣe díẹ̀díẹ̀. Nǹkan tó bá ti yàtọ̀ sí àgbèrè, tó yàtọ̀ sí àgbèrè, ẹ dákun, ẹ jẹ́ ká máa foríjì wọn tí wọn bá ti ṣàgbèrè o. Ẹ má dẹ̀ jẹ́ ká gbọ́ wọ́n ní wọ́n ní. My brother, ẹ fàyàwó yín mọ́ra, ẹ wo tọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ wo tọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Ọkùnrin lèmi náà, mo mi tiẹ̀ níyàwó kan, méjì ni mo ní, but the wisdom to handle a woman, Ọlọ́run ló ń fún yàn, kì í ṣe mímọ̀ ṣe o, torí pé ẹlòmíì gan kò lè handle ìyàwó ẹyọ kan. Kò wá sí, ẹ bá rò pé ẹ ti rí angel, tó bá jẹ́ pé bóyá ẹ rí ìyàwó mi níta, tẹ́ wò pé bóyá ìyàwó yín yẹn ò ní gbà, my brother, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ pé ìyàwó yín ṣàkíyèsí, mo lẹ́lòmíì tí mo fẹ́ fẹ́, ẹ ti pé méjì o. Ẹ pé tó bá bínú, á padà calm down, èèyàn ni. Ó sàn ju pé kẹ́ ẹ lé kẹ́ ẹ dà sádánwò, nítorí pé kò sí bó ṣe máa dá dúró tí ara kò ní máa béèrè fún sex. Tẹ́ ẹ bá wá wà available mọ́, bọ̀dá, tí bá ṣàdúrà fún yín pé ojú ayé yín, orí olórí kò ní gbà ṣe yín ṣe o. Mo mọ̀ pé ẹ máa ṣàmì, but ẹ bá wo into your relationship àtobìnrin tẹ́ bá fi lẹ̀, ẹ mọ̀ pé obìnrin ní ọmọ yín sọ́wọ́. Tó bá dẹ̀ ti ń di pé ọkùnrin míì ń bá lájọṣepọ̀ completely, completely, 100%, bí ẹni pé orí olórí ń gbà ṣe yín ṣe nìyẹn, my brother.
So ẹ dákun, tó bá sì ní amendment tẹ́ fi lè gbàyàwó yín padà, mo mọ̀ọ́mọ̀ ṣe program yìí láti support family yín ni, nítorí pé èmi kò ní ṣe báyàn ṣe tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ọlọ́run Ọba kò dá irú àwa bẹ́ẹ̀. Ọmọbìnrin dẹ̀ ń tú ọ̀pọ̀lọpọ̀ ayé ṣe. Ẹ wò ó, kò sẹ́ni tó kọjá àdánwò. Mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé ẹ ṣèbí òun dá sí relationship oníṣẹ́ yẹrù ilé kan, kátàkátà lẹ́ ń wí lẹ́nu. Ẹ dákẹ́ jàre. Kò sẹ́ni tí ìṣẹ̀lẹ̀ kò lè ṣẹlẹ̀ sí, nítorí pé kò sẹ́ni tó kọjá àdánwò. Ta ni ò sí ní abẹ́ Elédùmarè nínú gbogbo wa? Àmọ́ ẹni tọ́lọ́run bá kó yọ ló máa ń rò pé òun perfect. Kò sẹ́ni tó perfect nínú gbogbo àwọn èèyàn láíláí. So fún ìdí èyí, ẹ má jẹ́ ká yọ ọmọ làkejì wa lórí pé bóyá nǹkan ṣẹlẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì, màá tún gbé wọ́ into tradition. Ṣe rí tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti fẹ́ tí gbọ́n mi sí omi ò tó bá ti fẹ́ máa ṣẹlẹ̀ nínú ilé, ẹ mọ̀ ìràwọ̀ yín, ẹ bọ ìràwọ̀ yín. Ìràwọ̀ ṣe kókó, nítorí pé ìràwọ̀ ó combine pẹ̀lú destiny ni o. Ó dàbí pé ẹ fẹ́ bí ìgbà tẹ́ bá fẹ́ múná lórí òpó, tẹ́ ẹ bá ti ní wáyà, iná yẹn ò lè ṣe é mú. Ọ̀pọ̀lọpọ̀ wọn understand mi. Ẹlòmíì àná òun ti dààmú kiri, òun ti gbìyànjú gan, wọn ò fẹ́ kó bọ́m̀bẹ̀ ni wọn ṣe sọ fún ẹ pé mímọ ìràwọ̀ rẹ ṣe kókó, bíbọ ìràwọ̀ rẹ dẹ̀ ṣe kókó, torí pé nǹkan tí ẹlẹ́dàá ẹni bá gbà lèèyàn máa ń ṣe. Ẹlòmíì dẹ̀ ní ìràwọ̀ bí Sister Bukola yìí ń sìn, ìràwọ̀ rẹ̀ kì í ṣe ìràwọ̀ tó wọ aṣọ dúdú àtàṣọ pupa. Mo sì máa ń rí lọ́rùn ẹ̀ dáadáa. Àwọn simple simple mistake yìí, ó máa ń da ọ̀pọ̀lọpọ̀ relationship rú, tó jẹ́ pé nǹkan tí ẹlẹ́dàá rẹ̀ fẹ́ tó bá ti ṣe, ó máa ṣe nǹkan tó wà negative fún onítọ̀hún yẹn náà. Àmọ́ tá a bá ń sọ, ẹlòmíì ò lè, ẹlòmíì torí pé nǹkan tí wọ́n fi brought wa up ní religion, ẹlòmíì lè máa understand. Àmọ́ ohun tó ṣe kókó lórí ọ̀rọ̀ relationship, téèyàn ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe into his star, relationship ẹ̀ máa padà divorce. Kò sọgbọ́n tó fẹ́ dá sí. Ẹlòmíì bí irú ìràwọ̀ mi ń sìn tó ń waṣọ dúdú lọ bí iṣẹ́, ẹ má jẹ́ ń tàn yín, ó máa padà rí disappointment lẹ́nu iṣẹ́ yẹn. Wọ́n máa gbógun tì, wọ́n máa le. Bí irú ìràwọ̀ afẹ́fẹ́ náà, the same thing, similar, wọ́n máa gbógun tí ó máa ní ọ̀tá, torí pé ògo rẹ̀, ògo tó búyọ táyé lè tètè rí ni. Àmọ́ báwo la ṣe máa wá ṣe nínú ayé tí àwọn amọ́niṣe ni, àfàìní amọ́niṣe ni tọ́ọ̀ ní yí ni ní kádàrá padà? Báwo la ṣe wá fẹ́ ṣe táwọn ẹni burúkú títí wọn ò dáa tọ́ọ̀ fi ní rí títí wa bàjẹ́? Ó dọwọ́ yín, ó dọwọ́ àìsùn, ó dọwọ́ ọgbọ́n ọnú. Ọgbọ́n ni màá fi sọ̀rọ̀ yìí. So sister mi, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ lọ bọ́rí yín o, torí mo rí pé ẹ ṣe birthday lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Definitely is either you are a June or you are ending of May. Ìtumọ̀ rẹ̀ ni pé you are a Gemini. Ẹ má wọṣọ dúdú mọ́, kò dáa fún yín. Àwọn irun wig burúkú burúkú tẹ́ ń lò, dúdú dúdú yẹn tẹ́ ń dà bẹ́lẹ́dà yín yẹn, ẹ reduce ẹ̀. Ẹni tí ò bá gbọ́ nǹkan tí mo sọ yìí, fáǹfààní gbogbo àwọn tí mo tún bá sọ̀rọ̀, ẹni tó bá gbọ́ nǹkan tí mo sọ yìí, á ṣe é láǹfààní púpọ̀, nítorí pé mo kéré lọ́jọ́ orí, àmọ́ mo dàbí bàbá ẹni ni, torí pé èmi ò ní kàn ní wá sórí social media láti wá máa ṣì yín lọ́nà, nítorí pé ọmọ yín náà ni mo jẹ́, ojúlùmọ̀ yín, olólùfẹ́ yín ni mo jẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan mi ń gbà míì, ó mọ̀ ń yàtọ̀ sí ti everybody, because I will not come in online to deceive you people, torí pé ẹ̀san là ń sọ yìí. Bí ẹni tó gbé Bùkọ́lá ṣe yẹ̀yẹ́ yìí báyìí sìn, ṣé mọ̀ pé òjò ẹ̀san ẹ̀ ó ṣú, ó fẹ́ rọ̀ ni? So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí àti máa gbé ní ṣe yẹ̀yẹ́, nítorí pé ìṣubú ẹlòmíì òun ni ìdùnnú ẹlòmíì, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ayé yìí, àwa láti ranra wa lọ́wọ́ lọ́lọ́run ṣe dá wa púpọ̀. Tó bá yẹ pé Ọlọ́run fẹ́ kémi nìkan dá gbáyé ni, kò ní dá ẹ̀yin tó kù. Tó bá yẹ pé Ọlọ́run fẹ́ kẹ́yìn nìkan dá wáyé ni, kò ní dá wa náà. So àwa láti ràn wa lọ́wọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ohun tó ṣe pàtàkì nílé ayé ni pé ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kan o. Obìnrin, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọkọ ẹ. Ẹ̀yin bọ̀dá wa náà, ẹ fọgbọ́n ṣe o, nítorí pé ààrẹ má jà, ajá má rẹ̀ ò sí o. Olúwa ló dá gbogbo wa o. Ọlọ́run á ṣàánú wa. Mo ní kí n fi eléyìí support ọmọbìnrin. Ẹ lọ dára yín padà, ẹ lọ dára yín padà, nítorí pé àwọn aspect kankan wà tó jẹ́ pé tẹ́ bá ń rántí ara yín, á máa wù yín kẹ́ máa bára yín ṣe. Ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ní divorce, ó lágbára gan sìn, nítorí pé a ti kẹ̀yìn síbi tó yẹ ká kọjú sí, gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀ àti steps oríṣiríṣi kan tó yẹ pé mi ò lè láǹfààní láti sọ tán lórí social media. Àmọ́ ó dọwọ́ ẹni tọ́lọ́run bá ní kóun náà kọ́gbọ́n látara nǹkan tí mo sọ yìí. My brother, ọkọ Sister Bukola, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà wọ́n padà, nítorí pé ẹni tó ń tú tẹlòmíì ṣe ni tí ẹ kò gbọ́dọ̀ bàjẹ́. Ire o. Tó bá yẹ kí mo sọ rí, tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó ṣe bákan létí ẹni tó bá ṣe bákan létí ẹ̀, má bínú torí Ọlọ́run bọ̀. Èmi ò kàn fẹ́ kí tẹni ẹlẹ́ni bàjẹ́, tiwa náà kò ní jọ bàjẹ́ papọ̀. Ire.